Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. A kú déédéé àsìkò yìí. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Nípa ọ̀rọ̀ Quadri, eléyìí ọmọ tí wọ́n pa ní tí pásítọ̀ pa lẹ́kọ̀ọ́, justice for Quadri, justice for Quadri. Inú mi dùn pé mo ṣe program lórí ọ̀rọ̀ Quadri lẹ́yìn àárọ̀ àná. Ọlọ́run ọba máa ń jẹ́rìí ara rẹ̀ púpọ̀. Mo parí, mo ṣe program lórí ọ̀rọ̀ Quadri lánàá pẹ̀lú ọba Afọ̀. Àwọn méjèèjì ni mo sọ̀rọ̀ lórí wọn lánàá. Ṣùgbọ́n nígbà tí ó fi di ìrọ̀lẹ́ àná, a rí ibi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti lọ wú òkú Quadri, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ chọ́ọ̀chì pásítọ̀ tí wọ́n fi allegation kan pò ń lọ pa Quadri. Mo ń fi àsìkò yìí dúpẹ́, a sì fi ń kí gbogbo àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí pé wọ́n kú iṣẹ́ takuntakun. Tó bá jẹ́ pé àwọn tí wọ́n ti handle case yẹn láti pilẹ̀, tó bá jẹ́ pé wọ́n ṣe dáadáa ni, ó yẹ kí ó ṣeé ṣe kí case yẹn ó ti go far ju ibi tó dé lọ. Ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀ náà, àwọn ọ̀gá ọlọ́pàá látòkè, wọ́n ṣe dáadáa púpọ̀. A dẹ̀ kí wọn kú iṣẹ́ torí yẹnẹyẹnẹ kẹ́ni ṣe mí. What's up life? Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ o, àwọn ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́. Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ o. Gbogbo tó ti ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ ìpànìyàn, àáfàá pànìyàn, pásítọ̀ pààyàn, àwọn ọlọ́pàá tiẹ̀ wá ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, torí pé tí àṣírí ọ̀bá máa tú, Ọlọ́run ló mọ iye orí tẹ́lòmí ọ̀bá máa fi mọ̀kọ́ lójúmọ́. Tí àṣírí ọ̀bá máa tú bó ṣe ń tú yìí, Ọlọ́run ló mọ iye orí èèyàn tẹ́lòmí ọ̀bá máa fi mọ̀kọ́ lójúmọ́. Tí wọn ọ̀bá máa fi àwọn èèyàn jófin bí eléyìí, Ọlọ́run ló mọ iye odidi èèyàn tẹ́lòmí ọ̀bá máa fi mọ̀kọ́ lójúmọ́. Ẹlòmíì máa jó odidi èèyàn sínú àgé, ẹlòmíì máa jó odidi èèyàn sínú àdó ni ní ọ̀rá máa fi ẹbu lẹ́ẹ̀sẹ̀ bí ń lò, èèyàn ló dẹ̀ fi ń mú kọ. So inú wa dùn gan wípé àṣírí irọ́ tú, a padà rí ibi tí wọ́n padà lọ sin Quadri sí. Ẹgbẹ́ church náà ni, kò jìnnà sí church. Nígbà tí wọ́n pa ọmọ ọlọ́mọ tán, kò jìnnà sí church, kò jìnnà sí church. Àjẹké lánàá, ọmọ kú lẹ́ni. Ta ni ọ̀sà ìmọ̀ pé àjẹ́ àná ló pa ọmọ èní jẹ? So a ti ń pariwo láti ẹjọ́ yìí, pàápàá jùlọ, mo gbé kudos fún Ìyálájẹ courtroom, Ìyálájẹ courtroom, mo gbé kudos fún yín o. Ìyá abiyamọ ni Ìyálájẹ, abiyamọ. Ìyá yẹn dẹ̀rẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ya alábòsí tó, Ìyálájẹ courtroom kò ṣàbòsí lórí ọ̀rọ̀ yìí. Ìyálájẹ courtroom, ẹ kú iṣẹ́, iṣẹ́ yín yọ, iṣẹ́ yín yọ. Ẹ yìí ṣalábòsí èèyàn, ẹ yìí ṣalábòsí èèyàn, torí pé ọ̀pọ̀ ń bẹ lórí social media yìí tó jẹ́ pé alábòsí ni wọ́n, ẹ̀jẹ̀ àbòsí ní ń bẹ lára wọn. Ìwọ̀n nígbà tí ti house ṣẹlẹ̀ pẹ̀lú Abrahamu, a rí ọ̀pọ̀lọpọ̀ page tí wọ́n gbé, ṣùgbọ́n nígbà tí ti Quadri ṣẹlẹ̀ yìí, àwọn kan ò gbé. Ó túmọ̀ sí pé Islam làwọn kan fẹ́ bájà tí wọ́n fi ń gbé. Àwọn kan dìídì fẹ́ bá Islam jà. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Humanity ó jẹ́ priority than religion. Ntí ntọ́ bá ntọ́ kàn mí jù nìyẹn. Ọ̀rọ̀ humanity ó kàn mí ju ọ̀rọ̀ religion lọ. Mo sọ, mo tó tún sọ, ló fi jẹ́ sí pé tí mùsùlùmí kan bá ṣàìdá mi ní fojú pé bóyá ẹlẹ́sìn mi wò ó, màá kọ́kọ́ wo kí ni humanity, ṣé n tó ṣe yẹn só bójúmu láwùjọ, ṣé n téèyàn máa ṣe láwùjọ ni. So màá fojú humanity wò ó, mi ní fojú ẹ̀sìn wò ó, torí pé humanity without religion is vanity. Religion without humanity is what? Is vanity. Religion without humanity is what? Is vanity. Tó o bá ń ṣẹ̀sìn, tó o bá ti ní ìtara ọmọnìkejì lára, kọ́ láàánú ọmọnìkejì, òun ṣàṣìdànù ẹ̀sìn ni. Ó bá jẹ́ mùsùlùmí, ó bá jẹ́ kírísítẹ́nì, ó bá jẹ́ mùsùlùmí, ó bá jẹ́ kírísítẹ́nì. Àìsí humanity, humanity tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní ló lead wọn síbi tán fi ń bá tán fi ń pààyàn. Ẹni tí ẹ̀jẹ̀ humanity bá ń bẹ lára rẹ̀, ò ní wo ẹnì kejì ẹ̀ sùnsùn kó sọ pé pípa lókùn tó fẹ́ pa.
Èèyàn lè jẹ́ mùsùlùmí, ó lè já, èèyàn lè jẹ́ àfáà, kó má ní humanity. A kàn máa preach lásán ni. N tí preach yẹn kò ní rọrùn fún láti ṣe. Lọ́lọ́run fi sọ́nà Alukurani pé lima takuluna ya ayu alladina amanu lima takuluna ma la taf'aluna kabura makita ni indallahi an takulu ma la taf'aluna. Kẹ̀yìn tẹ́ ẹ gbà lódodo, kí ló dé tẹ̀ ń sin tẹ́ ẹ̀ lè sọ, ntẹ́ ń sọ ẹ̀ lè ṣe? Ọ̀pọ̀lọpọ̀ tíyàn ẹni tí ó bá ti ní ẹ̀jẹ̀ humanity lára yóò já àfáà, kò sì ní máa ṣe dáadáa. Ẹni tí ó bá ti ní ẹ̀jẹ̀ humanity lára, ó máa jẹ́ pásítọ̀, kò ní hùwà rí, kò ní hùwà rí, torí pé àbí pẹ̀lú ẹ̀jẹ̀ humanity ni. Èèyàn wá lè má jẹ́ àfáà, ó lè má jẹ́ pásítọ̀, kó dẹ̀ ní kíni, kó ní ẹ̀jẹ̀ humanity blood, humanity blood kó wà nínú ara rẹ̀. Irú ẹni yẹn, ẹ wà rí pé ó ń ṣèṣe àfáà, ó ń sọ̀rọ̀ àfáà, ó ń hùwà àfáà. Ẹ wà pé, ah, ẹni yìí, ah, èèyàn rẹ̀ mọ̀ ni o, èèyàn rẹ̀. Ìwà tiẹ̀ gan wà dájú wa pásítọ̀ lọ, ìwà rẹ̀ wà dájú àfáà lọ. So èèyàn lè kí láwà ní èèyàn ò tóbi, tí ó bá ti sí ẹ̀jẹ̀ humanity lára rẹ̀, yóò máa pààyàn, yóò máa lu jìbìtì, yóò máa wà ìwà tí ọ̀tọ̀ ni yóò máa wù láwùjọ. Kí regalia àbí kí lèèyàn máa ń pè gámẹ́ǹtì pásítọ̀ kọ́ máa wọ́lẹ̀ tuurutu, tí ó bá ti sí ẹ̀jẹ̀ humanity lára rẹ̀, yóò máa pààyàn, yóò máa ṣèké, yóò máa ṣe 419, gbogbo nǹkan aburú ni yóò máa ṣe, torí pé kò sí humanity, yóò dájú. Ẹni tí ó bá ti sí ẹ̀jẹ̀ humanity lára rẹ̀, ó máa dájú, àti pààyàn ò ní jọ́ lójú, àti bàtẹ̀yàn jẹ́ ò ní jọ́ lójú. Lọ́jọ́ ń kí ìyálájẹ courtroom pé iṣẹ́ wọn yọ, wọn kú iṣẹ́, wọn kú iṣẹ́, iṣẹ́ tí wọ́n ṣe yọ, iṣẹ́ tí wọ́n ṣe yọ, wọn kú iṣẹ́, wọ́n dúró lórí ọ̀rọ̀ yìí. Kódà mo gbọ́ débi pé ìyálájẹ gan ló tún pe Oríyọmí Hamzat lórí case pé kí Oríyọmí Hamzat ò dá sí case yẹn. Mo gbọ́ débẹ̀, èèyàn kan sọ fún mi pé ìyálájẹ, ibi tí ìyálájẹ dúró lórí case yẹn dé, àwọn ni wọ́n tún pe ẹbí Christian ìyálájẹ, wọn ìsalábùsí ni, wọn ìsalábùsí. Kì í dẹ́ ṣe pé bóyá torí pé bóyá wọ́n fẹ́ bá ẹ̀sìn kan jà ló jẹ́ máa ṣe tán ṣe. Kì í ṣe pé torí pé bóyá wọ́n fẹ́ gbógun tẹ̀sìn kan ló jẹ́ máa ṣe. À ń ṣe willingly, wọ́n ń ṣe, wọ́n ń ṣe. Ẹ̀ ti rí i pé humanity ó jẹ ìyálájẹ lógún ló jẹ́ máa ṣe. Ọ̀tọ̀ ni pé èèyàn fẹ́ bá ẹ̀sìn jà kó máa ṣe nǹkan, ọ̀tọ̀ ni kéèyàn ò ní hidden motive lórí tí ń ṣe, ọ̀tọ̀ nìyẹn. So bẹ́ẹ̀ náà ni Gloria Hub, ẹ o, sister Gloria, Gloria Hub page, mo kí àwọn náà, bó tiẹ̀ jẹ́ sí pé inú wa bàjẹ́ látara ọmọ ìyá wọn kan tó kú nínú mọ́tò, nínú ìjàmbá mọ́tò tó ṣẹlẹ̀ ní ọ̀nà Èkó, mọ́tò tí ó kó yàn tó tún kó gáàsì, tí gáàsì yẹn gbaná jẹ lórí eré. Ọmọ ìyá Gloria kan ń bẹ níbẹ̀ tó kú. Ọmọ ìyá wọn kan sì tún ti kọ́kọ́ kú nínú ọdún yìí náà, kí eléyìí náà tún tó ṣẹlẹ̀, ó di ọmọ ìyá méjì nínú ọdún kan. Gloria Hub page, ah, Ọlọ́run ní faburú ṣe mọ́ o, Ọlọ́run ní faburú ṣe mọ́ o. Ọlọ́run yóò bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rí, Ọlọ́run yóò wà á bá wa dùn ẹ́ nínú ẹ o. Ìjàmbá tó ń tó ṣẹlẹ̀ yẹn tó ń tá ọlágbára púpọ̀, ọlágbára púpọ̀. Ẹ o, Gloria, Ọlọ́run ò ní faburú kàn yín mọ́, Ọlọ́run ò ní faburú kàn yín mọ́. Ẹ ní sunkún, ẹ ní sunkún àárọ̀, ẹ ní sunkún ọ̀sán, ẹ ní sunkún alẹ́. Èèyàn dáadáa ní Gloria náà. Gbogbo nǹkan bá di tó lè ba àwùjọ jẹ́, Gloria náà máa ń dúró tán. Gloria Hall page, àwọn náà máa ń dúró tán. Kò ń dẹ́ ṣàbòsí. Gloria yìí ṣàbòsí. Ìyálájẹ court room kan kì í ṣàbòsí. Gloria náà yìí ṣàbòsí. Bí ṣe bí Christian ní Gloria létí ta ta so ṣe bí Christian ní Ìyálájẹ. Wọ́n dúró déédéé lórí gbogbo tó bá ti jẹ́ ọ̀rọ̀ humanity. Wọ́n á dúró, wọ́n á dẹ̀ dúró tì pé justice must be prevail lórí nǹkan yìí. So Gloria, ẹ rí i pé Gloria ò sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ń tó ṣẹlẹ̀ sí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó jẹ́ pé kọ́mọ ìyá méjì òkú fún yàn lẹ́ẹ̀kan nínú ọdún kan náà, ó lágbára púpọ̀ o, ó lágbára púpọ̀ o. A fi àsìkò yìí, a fi bẹ Ọlọ́run fún Gloria Hub. Ọlọ́run dákun, má jẹ́ kẹ́ ẹ ríru aburú bá mọ́nú ayé yín o. Nínú ìdílé yín, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ ríru aburú bá yẹn mọ́ o. Ọlọ́run bá wa dùn yín nínú, Ọlọ́run bá wa dùn yín nínú, bá wa fi orí rọ́pò ní táwọn òkú, àwọn òkú méjèèjì fi sílẹ̀. Ọlọ́run dákun, bá wa dúró ti ìdílé wọn o, má jẹ́ kí n tán fi ilé ò bàjẹ́. Tó lẹ́yìn tá a ti kí àwọn méjèèjì, ẹ̀yin náà wá wò láwùjọ, ibo la fẹ́ sá sí? Ta la fẹ́ lọ sábà? Ẹ́n, ta la fẹ́ lọ sábà nínú ayé yìí? Láyé tó jẹ́ pé Tí wọ́n bá ń lé ní bọ̀ nígboro tí wọ́n fẹ́ pa ni, tá a bá rí mọ́sálásí, ibẹ̀ ló yẹ ká sá sí, pé ó yẹ kí nu mọ́sálásí yìí, ó yẹ kó lè gbà wá, ó yẹ kó lè gbani. Àwọn tó ń bẹ nínú mọ́sálásí yìí, ó yẹ kí wọ́n lè gbani. Ẹ dákun, wọ́n ń lé ní bọ̀ nígboro, wọ́n fẹ́ pa ni, wọ́n fẹ́ faburú kan ni. Àwa rí ilé àfáà, ó yẹ kọ́kan ẹni ó lè balẹ̀ pé ilé àfáà tí mo fẹ́ sáwọ̀ yìí, ó yẹ kí n lé àfáà yìí, ó yẹ kí n lè save, kẹ́mi mi ó save níbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá ń lé ní bọ̀ nígboro, tí wọ́n fẹ́ pa ni, tí wọ́n fẹ́ faburú ṣe ni, tá a bá rí ilé pásítọ̀ pé ilé pásítọ̀ rèé, ilé pásítọ̀ wa rèé, ilé pásítọ̀ tí ń bẹ lókè ọ̀hún rèé, jẹ́ kí n sá síbẹ̀, bóyá màá ráàánú àwọn tó fẹ́ pa mí òfin ní pa mí. Ẹ dákan, àwọn tó yẹ ká lọ sábà, àwọn gan ni tó ń lé ní báyìí. Ilé ayé wálé asiri innal insana lafi kusirin ila alladina amanu wa amilu solihati watawaso bil haqqi watawaso bis sabri. Ó ti di òfò, a ti wà nírọ̀lẹ́ ayé, a ti wà nírọ̀lẹ́ ayé, oníkálukú ti wà nínú wàhálà. Ọlọ́run má sọ wá sínú dààmú, má sọ wá sínú wàhálà. Gbogbo ẹni tó wà nínú ayé lénìí tílẹ̀ mọ́ yìí, àṣé àwọn ẹni àná tí wọ́n máa bẹ lọ́run pé káwọn ò tètè kú, àṣé torí ọjọ́ òní ni. Àwọn àáfàá pásítọ̀ tó yẹ ká lọ sábà, àwọn gan ni wọ́n tún lé ní náà fi kú lé ní kiri. Quadri, tó bá jẹ́ pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n fẹ́ pa, irú pásítọ̀ yẹn ló yẹ kó gbà á lẹ̀, kó sá wọnú ilé pásítọ̀, kó sá wọnú chọ́ọ̀chì pé pásítọ̀ ẹ gbà mí, wọ́n fẹ́ pa mí ni. Kí pásítọ̀ yẹn wá bá wọn sọ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lè ẹ fi yá mi, kí lẹ fẹ́ gbà, ẹ fọmọ yìí sílẹ̀. Ó wá jẹ́ pé níbi tí nǹkan ń lọ yìí, pásítọ̀ gangan wá wà nínú ẹ̀ tán fẹ̀sùn kàn, ó wà nínú afurasí. Àti ẹ̀ gbọ́ pé àti ẹ̀ gbọ́ a gbọ́ pé pásítọ̀ gan ni ringleader àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ní àdúgbò yẹn. Àtúngbọ̀ bẹ́ẹ̀ pé pásítọ̀ yẹn gangan ni ringleader àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ní àdúgbò yẹn tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ń ṣiṣẹ́ fún. Àtúngbọ́ pé inú chọ́ọ̀chì yẹn gangan ni wọ́n ń kó weapon tí wọ́n ń lò sí. Àtúngbọ́ débẹ̀ pé inú chọ́ọ̀chì yẹn weapon tí wọ́n ń lò, pé in charge, ẹni tó wà ní in charge weapon yẹn gangan ni pásítọ̀, pé torí òní ringleader àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ládùúgbò yẹn. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Èmi ò mọ bá a ṣe fẹ́ ṣe o, èmi ò mọ bá a ṣe fẹ́ ṣe o. Nǹkan ti dàrú kọjá, ó ti dàrú kọjá títò o. Nǹkan ti dàrú kọjá títò o. Mi mọ bá a ṣe fẹ́ ṣe o. Inú ayé tá a wà yìí àti ẹ̀ kódà láàrin àáfàá sáàfàá, ẹ̀rù ń bani. Kéèyàn wá àfẹ́ ẹgbẹ́ rẹ̀ lọlé, ó ń bani lẹ́rù. Tó o bá wà àfà ẹgbẹ́ rẹ̀ lọlé àti sunbẹ̀ ní ìsìn, ó ti dìbẹ̀rù. Tọ́mọdé ń jẹ́ pé wàá sùn, wàá sùn ní pípé. Ìgbà tílẹ̀ bá máa fi mọ́, ò ní bára rẹ ní pípé. Táwọn bá gbẹ̀mí rẹ, ò ní bára rẹ ní pípé. Ó ti débẹ̀, ó ti di ní tó jẹ́ pé tó o bá wọ́ ọ̀rẹ́ rẹ lọlé nísìnyí, má sun àsùn, má sun àsùn díjú. Wàá máa fi ẹ̀mí ṣàdúrà tí ilé òfin mọ́ ni pé Ọlọ́run dákun ṣọ́ mi, Ọlọ́run dákun ṣọ́ mi nílé ọ̀rẹ́, nílé ọmọ ìyá rẹ. Kódà kọ́kọ́ ọmọ ìyá rẹ lọ́rùn lé nísìnyí, ó ti di ibi tí inú ayé dé dúró lénìí. Ó ti di pé tó bá wọ́ ọmọ ìyá rẹ lọ lé, àfi kó dágbére ńlé, kó jẹ́ ọmọ ibi tó lọ. Ọ gbọ́dọ̀ tán wá sun àsùn díjú. Ká tó wá sọ àáfàá sáfà níbi táwọn àáfàá ti ń ṣe, tá ti ń ṣe ambassador fún àwọn tí ń ta pàtì èèyàn, tí àwọn pásítọ̀ ti ń ṣe ambassador, tí wọ́n ti ń ṣe representative àwọn tí ń ta pàtì. Àáfàá ń ṣe, àáfàá ń ó ṣe representative àwọn tí ń ta pàtì. Ẹ dákun, ẹni tí ó bá lọ́jà ńlẹ̀ tí wọ́n sì lọ lọ kí, tí ó sì lọ́jà ńlẹ̀, táwọn kan dẹ̀ ti deposit owó Sọ́dọ̀ rẹ̀. Àkó yẹn ni wọ́n lọ lọ kí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀. Ẹ dákun, kò lọ́jà ńlẹ̀, ìwọ́dé kò ní fi ọ̀sọ́jà. Ìwọ ló kù torí ń tọ́ka ó ní kó máa lówó, kó máa lókìkí, kówó rẹ̀ ó máa pọ̀ sí, kókìkí rẹ̀ ó máa pọ̀ sí, káwọn èèyàn máa ṣe ráńkà déédéé rẹ̀ láwùjọ. Àwọn kan ti wá deposit owó tí ó bùkátà sí yẹn tó fẹ́ káwọn èèyàn kó máa ná ríná láwùjọ, ó ti wà lọ́wọ́ rẹ̀, kò wá tí ì rí ọjà supply fáwọn tán deposit sílẹ̀. Ìwọ wá lọ kí àkó yẹn ni wọ́n á ní gẹ́gẹ́ bí àfa, àmọ́ fẹ́ lọ kí ọ̀rẹ́ mi ńlé, ọ wá lọ kí àkó yẹn ni wọ́n wá lọ àkó tí ń wá market tí ó supply àwọn, tí ń wá ọjà tí ó supply àwọn client yẹ. Àkó yẹn ni wọ́n lọ kí. Sọ ma pé ó ti di ẹran, ó ti dọ́jà fún, ó ti dọ́jà fún, kò ní ní choice. Out of no choice lọ́ máa pa ẹ́. Out of no choice lọ́ máa pa ẹ́, because owó tó ti gbà, kò ní fẹ́ lose ẹ̀, kò ní fẹ́ lose ẹ̀. Ẹ dákun, ṣé ò ti wá gbẹgẹ́ láti máa wà ní lọlé àáfàá sáfà nígbà tá a ti ń rí pé àáfàá ń ta ọwọ́, àáfàá ń ta part, àáfàá ń ṣe ritual, àbá àáfàá tó ti ní oògùn owó tó fẹ́ ṣe, ó ti ní àwọn nǹkan owó tó fẹ́ ṣe, gbogbo èròjà tó ló kù, gbogbo èròjà tó ní ìdí ló ti pé, ọkàn èèyàn ló kù, tàbí ọwọ́ èèyàn, tàbí part èèyàn kan lára èèyàn ló kù tó fẹ́ lò tí ò rí, tó ti fọ́, bóyá ó ti wá láàrin ọdún kan, ọdún 2 tí ò rí. Èròjà yòókù dẹ̀ ti pé sínú ilé rẹ̀ tó fẹ́ lò. Á dẹ̀ ti sọ fún un pé, ah, àbàyìmọ́ ṣiṣẹ́ yìí, àbàyìmọ́ dèèyàn láyé, tó o bá yìí ṣe, ó wà lówó ju Dangote lọ, tó o bá yìí ṣe, ah, wà lówó ju Ronaldo lọ, wà lówó ju Ọ̀tẹ́dọ́lá lọ. Ìròyìn ibú tí wọ́n dẹ̀ máa ń fún àwọn tí máa ṣiṣẹ́ burúkú yìí rèé. And the end of the day, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa ń ṣiṣẹ́ burúkú ìtàn bá wá padà ṣe, wọ́n máa padà bára wọn nínú wàhálà, nínú àìlówó, nínú ìpọ́njú, wàhálà tó ju wàhálà tí ń bá wọn fínra tẹ́lẹ̀ lọ. Tó bá padà ṣiṣẹ́ ìtàn, inú ẹ̀ náà padà máa ń bára wọn. Àkó tí ẹni tó fẹ́ ṣe ritual tọ́jà àfẹ́ ẹgbẹ́ rẹ tóun ti pèsè gbogbo tó nílò lẹ̀, tó jẹ́ pé Ọlọ́run ló mọ iye ọdún tó ti ní gbogbo èròjà tó kù, tó jẹ́ pé part èèyàn nìkan ló kù tí ó fi kún, tí ń wá tí ò rí, ó ti wá káàkiri. Àkóyẹ ni ọ̀wá ló gbéra, ó wá fẹ́ lọ kí àfọ, mo fẹ́ lọ kí ọ̀rẹ́ mi ńlé, mo fẹ́ lọ kí ọ̀rẹ́ mi ńlé. Àkóyẹ ìwọ wá sí sábàbí aburú. Ó ti mọ̀ pé kò sí tí ó máa rò, kò sí tó bá ti rí ọ tí ilé ó fi mọ́ gbogbo tí ó máa rò bí ẹni tí mo sì fẹ́, ẹni tó fẹ́ fi kún materials tó kù, ara rẹ ló wà, ara rẹ ló wà. Ó ti gbẹ̀sọ̀ ìwà rẹ ẹni lọ lé àáfàá sáàfàá gan, ó ti gbẹ̀sọ̀, pásítọ̀ sí pásítọ̀, ó ti gbẹ̀sọ̀. Níbi tó jẹ́ pé tí aburú bá léèyàn bọ̀, àwọn tó jẹ́ pé ó yẹ kéèyàn dọ́dọ̀ wọn kí wọ́n accommodate èèyàn, kọ́ kéèyàn balẹ̀ pé, ah, gbogbo tí gbogbo orí gbogbo aburú tí ń lé mi bọ̀ yìí, ibi tí mo dé yọkàn mi ti balẹ̀. Ah, ọ̀dọ̀ àwọn gangan ni wàhálà tó wá wà. Àwọn ẹni eré sì kúnú ayé o. Bá a ṣe ń sọ yìí náà, àwọn pásítọ̀ gidi ń bẹ o. Bá a ṣe ń sọ yìí náà, àwọn àáfàá gidi sì kú o. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n tá a fi ní bọ́ sọ́wọ́? Àwọn pásítọ̀ gidi kùnú ayé, àwọn àáfàá gidi sì kùnú ayé, tó jẹ́ pé ntọ́lọ̀ ń bá fún wọn náà ló tó wọn, ntọ́lọ̀ ń fún wọn ó tó, ó tẹ́ wọn lọ́rùn, ntání tẹ́ wọn lọ́rùn, ntọ́lọ̀ ń fún wọn tẹ́ wọn lọ́rùn. Wọ́n gbà pé inú ayé tá a wà yìí, àfọwọ́bà fi sílẹ̀ ni. Kò sí bá a ṣe lè pẹ́ láyé tó, á pẹ́ lọ́rùn jù bẹ́ẹ̀ lọ, á kò nú ayé ńjọ́ kan. Ọlọ́run tí kì í bá ní sọ̀rí àìpani, ọba tí kì í bá ní sọ̀rí àìpani. Báwo ló ti fẹ́ pẹ́ láyé tó? O ò lè pẹ́ láyé títí títí kó lo 200 years. Ẹ wá wo àwọn bàbá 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 wa, ẹ wo iye ọdún náà ti wà nù sàárè. Ẹlòmíì ti lo 500 years nù sàárè, ẹlòmíì ti lo 600 years nù sàárè. Àwọn tó ń lo 500 years nù sàárè, tó ń lo 600 years nù sàárè, ẹ bi mí léèrè, how many years náà lónú ayé? Ẹ dákun, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Inú wa dùn o, ẹ̀yin ọlọ́pàá, ẹ kú iṣẹ́ pé a sọ̀rọ̀ lánàá lórí Quadri. Àná náà lọ́lọ́run sì kádàrá kí wọ́n lọ wú òkú Quadri. Ó wá jẹ́ ẹ̀gbẹ́lé pásítọ̀, ẹ̀gbẹ́ chọ́ọ̀chì pásítọ̀ ni wọ́n ti wú òkú Quadri. Ẹ̀gbẹ́ chọ́ọ̀chì pásítọ̀ ni wọ́n ti lọ wú òkú Quadri. Ó túmọ̀ sí pé iṣẹ́ ti lọ, àwọn àṣírí ti tú rẹpẹtẹ, àwọn àṣírí ti tú rẹpẹtẹ. Ẹ́.
Ayé ògùn gẹ́gẹ́ mọ̀ ẹni a ní kó kíni lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹ́n? Gbogbo ẹ̀ wá ọwọ́ apolúkúmuṣu. Pásítọ̀ la wá ń bá níbi pé bóyá wọ́n pààyàn, wọ́n fi ṣe ritual. Àáfàá la wá bá níbi pé wọ́n pààyàn, wọ́n fi ṣe ritual. Níbo la ń lọ nínú ayé ọ̀hún? Kí la fẹ́ kójọ nínú ayé ọ̀hún? Á lo mọ́tò, á kọ́lé, a fẹ́ lọ káàkiri ayé. Kí ló tó kù? Ká dẹ̀ jẹun tó dáa, ká fẹ́ yàwó. Kí ló tó kù? Kí ló kù? Gbogbo ń tọ́ bá wá ló fowó ọ̀hún náà ṣe, mélòó nù rẹ̀ ló mú lọ sí mọ́tò tó rà, G-Wagon tó rà, Bentley tó rà, Venza tó, gbogbo ọkọ̀ tó rà, èèwọ̀ nù rẹ̀ ló máa bá ọ lọ? Ilé tó ọkọ̀, èèwọ̀ nù rẹ̀ ló máa bá ọ lọ? Ìyàwó tó fowó yẹn fẹ́, owó ritualist tó, owó ritual tó sí yẹn, ìyàwó tó fi fẹ́, tó o bá ti kú ònú ayé tán, yóò tún fẹ́ lómi, ẹlòmíì ò gòrí ẹ̀. What is our own problem? So kí Ọlọ́run ọba kó mo fi àsìkò yìí ṣàdúrà fún Gloria Hub, Gloria Hub page, Gloria tí àwọn èèyàn rẹ̀ kú, tí wọ́n ṣàìsí nínú ìjàmbá ọkọ̀, ìjàmbá iná. Ẹ o bróda rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, ọmọ ìyá, ọmọ bàbá, wọ́n jáde láyé nínú ìjàmbá iná ilé tó ṣẹlẹ̀ lọ́nà Èkó síbàdàn. Gbogbo tá à ń sọ nìyẹn o. Nígbà tí dírẹ́fà fẹ́ kérò, tó wá lọ gbé n tó lè gbẹ̀mí àwọn èèyàn, tó gbé mọ́ àwọn èrò nítorí owó tó fẹ́ gbà. Ẹ wo orílẹ̀-èdè yìí, sẹ́rí pé apààyàn ni dírẹ́fà yẹn. Wọ́n ní dírẹ́fà yẹn, wọ́n lọ escape, àwọn kan ló kú, àwọn kan lọ escape, kò sá lọ, àwọn kan ní dírẹ́fà yẹn sá lọ. Ẹ wà dúró ẹ̀mí èèyàn 16, èèyàn 16 ló bá ìṣẹ̀lẹ̀ yẹn rìn. Gbogbo àwọn tá a bá fẹ́ rin ìrìn àjò, tí wọ́n bá ti gbé n tá a mọ̀ pé ó lè gba ẹ̀mí sínú ọkọ̀, ẹ sọ̀kalẹ̀. Táwọn bá ti lè, tẹ́ ẹ bá ti pariwo pé nǹkan yẹn ẹ lè bá wọkọ̀, ká lọ gbé sínú ọkọ̀ míì. Tí wọ́n bá ti gbà, ẹ sọ̀kalẹ̀ nínú ọkọ̀ yẹn, lọ wọkọ̀ míì. Sìlẹ́ndà gáàsì ńláńlá wọ́n gbé sí abẹ́ síìtì ọkọ̀, olọ́gbẹ̀mí àwọn èèyàn 16, èèyàn 16 lọ lẹ ẹ. Olóyún ń bẹnu àwọn tó kú yìí o. Ìyá àtọmọ méjì tó fẹ́ ọmọ rẹ̀ fẹ́ lọ wọ school, wọ́n padà sí school, tó fẹ́ sìn wọ́n dé school. Ìyá àtàwọn ọmọ rẹ̀ méjì tí wọ́n ń padà sí boarding school, àwọn méjì bá lọ o. Ìyá, ọmọ méjì lọ́ní Èkó ń bẹ̀ yẹn. Olóyún ń bẹ nínú ọkọ̀ yẹn o, tó bá lọ o lọ́nà Èkó ń bẹ̀ yẹn. Gbogbo wọn dẹ̀ jóná látàyè dòkú láyè rẹ ní gbà wọ́n lẹ̀. Wọ́n ké mọ́rọ́ra oró. Ẹni tó pe Jésù o, Jésù o, ẹni tó pe Aláwù láìláìláìláwù láìláì, ẹni tó pe títí tó tẹ̀mí jáde lára wọn, kò rí, kò séèyàn tó lè rescue wọn. Nígbà tí gáàsì yẹn tó tára ní tó blow nínú ọkọ̀. Àwa èrò tá à ń wọkọ̀, ẹ jẹ́ á máa wo ohun tí àwọn dírẹ́fà ká máa, ẹ jẹ́ á jẹ́ ojú lálá kan fi ń sọ́rí pẹ̀lú àwọn ọkọ̀ tá a bá fẹ́ wọ̀. Tá a bá ti rí pé wọ́n ti ń kó àwọn nǹkan sínú ọkọ̀ tó léwu, owó títí wọn náà wà áfítà, owó tó fẹ́ gbà lọ́wọ́ ẹni tó fẹ́ gbé ẹrù ni wọ́n wà áfítà o. Gbogbo àwọn dírẹ́fà yẹn, owó tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ bá gbé message náà wà áfítà o. Àwọn ò bother nípa pé message táwọn fẹ́ gbé yìí, ṣé tí yóò ṣe ìpalára fún àwọn èrò ni àbí kò ní ṣe ìpalára fún àwọn èrò. Àwa èrò tá a fẹ́ wọkọ̀ ní ká wà very very careful lórí ọkọ̀ tá a bá fẹ́ wọ̀. Kí ni message wo ni wọ́n kó sínú ọkọ̀? Irú message wo ni wọ́n gbé sínú ọkọ̀? Èèyàn 16, èèyàn 16 ló jóná pẹ̀lú ọkọ̀ yẹn láàyè láàyè. Léyìí tó jẹ́ pé ọmọ ìyá ọmọ bàbá Gloria Hub page, ọmọ ìyá ọmọ bàbá rẹ̀ kan ń bẹ nínú rẹ̀ tó náà bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, lẹ́yìn tó jẹ́ pé ọmọ ìyá ọmọ bàbá rẹ̀ kan ṣàìsí nínú ọdún yìí náà ni ó jẹ́ ọjọ́ èèyàn méjì. Ẹ wo bànújẹ́ yẹn bó ti tó. Ọlọ́run nìkan ló lè gbé kúrò lára Gloria. Kọ́lọ́run dẹ̀ bá wa ṣàánú fún Gloria, kó má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ nínú ẹbí yín mọ́. Olúwa má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí, kó má ṣẹlẹ̀ sínú ẹ̀mí yín. Ọlọ́run, ẹ̀mí Gloria, Ọlọ́run wá jẹ́ ó gùn. Ẹ̀mí Gloria, Ọlọ́run jẹ́ kó gùn. Ẹ̀mí Gloria, Ọlọ́run jẹ́ kó gùn. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún kù nínú ọmọ àyà ọmọ bàbá, Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn o. Ọlọ́run má fi irú ẹ̀ sọlá fún yín mọ́ o. Ọlọ́run wá bá wa bo òróró ìtura sí ìṣẹ̀lẹ̀ náà. Ntí àwọn Àwọn òkú ọ̀run méjèèjì fi sílẹ̀. Ọlọ́run dákun, má jẹ́ ó bàjẹ́ láéláé o. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Ọlọ́run wa má fi irú ẹ̀ kángun sẹ́ni kọ̀ọ̀kan wa o, má fi irú ẹ̀ sọlá fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ìjàmbá ó kéré ó tóbi, à ń wọkọ̀ ní, à ń gun bàálù ní, àárín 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 sẹ́ ní. Ọlọ́run má fi aburú kan ẹnì kọ̀ọ̀kan wa o, má fi aburú kan wa o, má fi aburú kan. Ọlọ́run má fi sọ rẹ̀ sọ wa o, má fi sọ rẹ̀ sọ wa o. Ẹ̀gbọ́n Gloria yìí, ó fẹ́ lọ bá ọ̀rẹ́ rẹ̀ ibi olókùn ní lọ o. Ẹ̀gbọ́n Gloria tó pàdé ìjàmbá yìí o, ọ̀rẹ́ rẹ̀, ìyá ọ̀rẹ́ rẹ̀ kan kú, òkú kú fún ọ̀rẹ́ rẹ̀, ló náà fẹ́ lọ pé káwọn jọ lọ sí ẹ̀yẹ ẹ̀kan yìí fún òkú ọ̀rẹ́ rẹ̀ tó kú. Ló náà lọ bá jàǹbá, lọ bá wàhálà pàdé o, ló náà bá bẹ̀ lọ o. Ṣe é rí báyẹn? So Ọlọ́run bá máa dúró tì wá. So àwọn ọlọ́pàá, wọ́n ti ṣiṣẹ́ tó yẹ kí wọ́n ṣe, iná wa sì dùn, torí a pariwo láàárọ̀ àná pé àwọn ọlọ́pàá tí wọ́n handle case Quadri, wọ́n á ṣe dáadáa nípìnlẹ̀, ṣùgbọ́n now wọ́n ti ń ṣe dáadáa. Bó tiẹ̀ jẹ́ sí pé àwọn míì ni wọ́n take over case Quadri, ẹ rí i pé àwọn tí wọ́n take over yẹn ti láṣeyọrí báyìí. Wọ́n ti rí láàrin oṣù 2, àwọn tí wọ́n handle case yẹn láàrin oṣù 2, wọ́n á ṣe dáadáa rárá, wọ́n á ṣe dáadáa rárá. Ẹ wo ìgbà tán lọ wó òkú Quadri, ẹ rí pé ọmọ yẹn ti jẹrà. Tó bá jẹ́ pé ìgbà tí case yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni wọ́n ti tètè káràmásìkì case yẹn, táwọn fi falẹ̀, táwọn máa wá owó tí ọ̀sọ́nù kiri, àwọn òpònú, àwọn olórí ibú ẹ̀dá tó yẹ pé èèyàn wà náà bànújẹ́, ẹ̀tún extort, ẹ̀tún gbowó lọ́wọ́ rẹ̀, ẹ̀tún gbowó lọ́wọ́ rẹ̀, ẹ̀tún fi ìnira kún ìnira ẹni tó wà náà bànújẹ́. Èyí tó ń ta mọ́tò, bàbá Quadri tó ń ta mọ́tò lórí pé wọ́n fẹ́ fún yín lówó tẹ́ fi bá ṣiṣẹ́. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ẹni tó bá ti ń fara níyàn, máa ń la yẹri hamu nasa la yẹri hamu hulawu. Gbogbo ẹni tó bá ti ń fara tó tí ìbá ti láàánú, Ọlọ́run ní láàánú tiẹ̀ náà. Gbogbo ẹni tí ìbá ti ṣàánú, tí ìbá ti máa dájú, Ọlọ́run máa dájú tiẹ̀ náà ni. Òun ò ní ràánú gbà, òun ò ní ràánú gbà o. Ẹ ọmọ èèyàn sọnù, ó kú ni, ó sọnù ni, à ń wá láàrin oṣù 2, ẹ sì bẹ̀rẹ̀ sí ní gbawó lọ́wọ́ bàbá yẹn. Ẹ wàá ṣiṣẹ́ lórí ntọ́ yẹ kẹ́ ẹ ṣe. Nígbà tí wọ́n gba case yẹn kó lọ́wọ́ wọn nẹ́sìn tí federal government take over, bó jẹ́ pé state ìgbọ̀n federal náà, federal ti dá sí, federal ti dá sí. Ṣé àṣeyọrí yóò jáde ní ìsìn àbí ò jáde? Kàńdá pọ̀ nù àwọn ọlọ́pàá, olórí ibú pọ̀ nù àwọn ọlọ́pàá, àti láwọn olórí ire nù ọlọ́pàá náà làwọn olórí ibú pọ̀ nù wọn. Tẹ́ ẹ bá lọ sálá, téèyàn bá sálábàápàdé olórí ibú ọlọ́pàá, ẹ kábàámọ̀ pé kí lẹ wá ṣe lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ náà ni tẹ́ ẹ bá sì sálábàápàdé àwọn olóríire nínú àwọn ọlọ́pàá, inú yín ó máa dùn ní pé ah ah, àwọn èèyàn rèé, àwọn èèyàn rèé, èèyàn gidi ń bẹnu wọn. Báwo àwọn olórí ibú náà wọn yẹn, àwọn olórí ibú wọn yẹn, àbí ká máa gbé wọn ṣépè káṣírí tiwọn náà lè tè máa tún kọ́lọ́hún aburú tó ju tẹ́ ẹ fi kàn yẹn lọ́wọ́ máa fi kàn yín, máa fi kàn yín. Ṣùgbọ́n ẹni bá ń ṣe dáadáa nínú yín, pẹ̀lú ògo Ọlọ́run, yóò máa bá àánú pàdé, kò ní kánjú kú pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tọ́lá àwa náà láwọn èèyàn nínú sí ọlọ́pàá, a ní wọn, a sì máa ń kìlọ̀ fún wọn pé kọ́ mọ́ sàbúrú, kaburú wọn bá a ṣe. Tó bá ti sàbúrú, aburú ó ṣe. Ẹ o, love ká máa ní, love ká máa ní. Àwọn tán jẹ́ aláburú náà sí ọlọ́pàá, tán jẹ́ àwọn èèyàn wa, máa ń bá wọn sọ̀rọ̀, máa ṣe dáadáa. Tó bá ti wà lójú títì, gbogbo position tó bá wà, máa ṣe dáadáa. Wọ́n dẹ̀ máa ṣe dáadáa, wọ́n dẹ̀ máa ń fọmọlúwàbí hàn. Gbọ́n àwọn tó ń bẹ nínú yín tí ó yẹ pé ìnira làwọn, àwọn ò ní nǹkan iṣẹ́ méjì ká máa fi nira kan àwọn èèyàn lọ, àwọn náà máa rí nira. Ẹ̀yin lọ wèwè sí ayé àwọn ọmọ tí wọ́n ìjẹ́ èèyàn, ọmọ wọn ìyanjú rádaràda làwọn náà fi máa ń lò gbèsè ayé wọn. So torí ìdí eléyìí, a kí àwọn látòrí ọ̀gá ọlọ́pàá pápátá, a kí o, ẹ kúṣẹ́ o, Ọlọ́run yóò bá wa dúró tì yín o. Tó yẹ dórí PRO, Prince Mọ́yìwá Adéjọbí, ẹ kúṣẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe, èèyàn níyín. Prince Mọ́yìwá Adéjọbí, èèyàn níyín, èèyàn níyín o. Pẹ̀lú ògo Ọlọ́run ò ní ba ìjọmọnìyàn yín jẹ́ o. Ọlọ́run máa bá wa dúró tì yín. Àti àwọn bí irú yín tán fi tẹ̀mítẹ̀mí ṣiṣẹ́ iṣẹ́ yẹn, tán ṣiṣẹ́ yẹn dáadáa, tán fi ọkàn kan ṣe, tán fi payọ Ọlọ́run ṣe, Ọlọ́run máa dúró ti àwọn náà. La hawla wala quwwata. Torí àríṣẹ́ yín o, òkú Quadri, àrípẹ́ ti lọ, ẹ ti bá wa dig ẹ̀ out, wọ́n ti wú jáde lánàá. Ó túmọ̀ sí pé iṣẹ́ ti lọ, iṣẹ́ ti lọ, iṣẹ́ ti lọ, iṣẹ́ ti lọ, pé àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti fùrọ̀ adìẹ, àti pásítọ̀ ti ń pààyàn, àti àfáà ti ń pààyàn. Bọ́lọ́hún ṣe máa táṣìírí ẹnì kọ̀ọ̀kan nìyẹn pẹ̀lú àṣẹ Ọlọ́run. So inú wa ti dùn báyìí, ọkàn wa sì ti balẹ̀ pé ìdájọ́ òdodo ní láti wáyé.
Torí pé wọ́n máa lọ sí autopsy fún òkú yẹn. Wọ́n á worú ikú tí wọ́n fi pa, sáyìnbọn fún ọ ni, wọ́n fún lọ́rùn pa ni, wọ́n fọ́gi mọ́ lórí ni, wọ́n máa lọ sí autopsy fún un. Autopsy tán bá sí yẹn ni wọ́n á fi ni wọ́n ó wà nínú àwọn ẹ̀rí tán yẹn láti kó lọ sí kóòtù. So inú wa dùn o, inú wa dùn o. Ìyálájẹ courtroom, àwọn ni wọ́n nínú àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n update àwọn èèyàn lórí ọ̀rọ̀ ikú Quadri ní Ìyálájẹ courtroom wà. Kò ní bàjẹ́ fún yín o, Ìyálájẹ courtroom. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín o. Ìgbésí ayé yín ó máa dáa sí ni o, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Abiyamọ ní ẹ̀ sì sálábòsí ẹ, kì í ṣe pé kì í ṣe ẹ jà nítorí ẹ̀sìn, ẹ̀ ń jà nítorí humanity ni. Ẹ̀ ń jà nítorí humanity ni. Kò ní bàjẹ́ fún Ìyálájẹ courtroom. Gloria Hub, Ọlọ́run ní faburúkọ ọ̀ma o, kò ní bàjẹ́ fún ọ̀nà o. Humanity ni Gloria náà máa ń jà fún. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn bẹ́ẹ̀ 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 náà táàtún lè dárúkọ. Kọ́lọ́n dúró tẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run máa fi wálẹ̀. Humanity, humanity first before religion. Humanity first before religion. Téèyàn bá ń ṣe ẹ̀sìn tí ó bá ti láàánú, wàláì, ẹ̀sìn ní í ṣe. Kọ́lọ́n má ṣe alẹ́ lẹ́sìn o. A tún padà wà lọ́jọ́ mi láti wá update wa. Ẹ dákun, ẹni tó bá fẹ́ support foundation wa fún àwọn program tá à ń ṣe, à ń pín àwọn oúnjẹ fún àwọn opó, àwọn less privileged láwùjọ. Wọn náà lè support by donating any amount into our foundation's account, into our foundation's account. Kí ni foundation's account wa? Jaiz Bank ni foundation's account wa, Jaiz Bank. A ní di báàgì ráìsì mẹ́rin sí, a ní di àpò ẹ̀wà méjì sí, a ní di àpò gàrí méjì, a dẹ̀ ní di spaghetti páálí mẹ́rin. So bá a ṣe ní ìdí ẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé ẹ fẹ́ gbé fún wa, á wà á gbà. Tó bá dẹ̀ pé owó náà lẹ fẹ́ donate ká fi rà á, ẹ lè donate sórí, torí pé a fẹ́ inú ọ̀sẹ̀ yìí sọ́sẹ̀ tí ń bọ̀, a fẹ́ gbìyànjú láti pín oúnjẹ fún àwọn ìsinmi. A ti pín 100 kan lọ, a tún fẹ́ pín oúnjẹ fún àwọn 100 èèyàn míì tí orí ń ta láwùjọ, tó jẹ́ pé jíjẹ mímu wọn kù díẹ̀ káàtó láwùjọ. Ẹ bá fẹ́ donate, ẹ lè donate sórí Jaiz Bank, Jaiz Bank, 0019195999, 0019195999, 0019195999. Sujaif lórúkọ foundation náà, orúkọ tó máa gbé wá fún yín nìyẹn. Jaiz Bank ní báńkì tá à ń lò. 0019195999, account number nìyẹn. Account name ò ní Sujaif. Sujaif ló máa gbé jáde, torí pé Sujaif lórúkọ foundation wa. Kọ́lọ́wọ́n bá wa ṣí dáadáa fún yín o. Ẹ̀ ní ná àná nù o, ẹ̀ ní ná àná dànù o, ẹ̀ ní sí ná, ẹ̀ sì ní ná àná tán. Ọ̀rìn gbogbo tẹ́ bá wá ná, ìlọ́po ìlọ́po lọ́lọ́wọ́n bá fi pèsè fún yín. Ẹni ó bá fẹ́ ṣe sàárà fún bàbá rẹ̀, ó lè donate, ààbọ̀ ṣàdúrà fún wọn. Ẹni ó bá fẹ́ ṣe sàárà fúnra rẹ̀, tó fẹ́ fi wá ojú rere Ọlọ́run, ó fẹ́ fi wá àgbéga níwájú Ọlọ́run, tó bá donate fún wa, tó bá ti send tó fẹ́ ká àdúrà tó fẹ́ ká bọ̀ sí, ìgbà tá a bá ń pín, a sì ládùúrà, torí ká tó pín, àkọ́kọ́ máa ń ṣàdúrà, a ṣàdúrà rẹ̀ fún ẹ. Gbogbo ohun tó bá fẹ́ fi wá níwájú Ọlọ́run inú oṣù tá a wà yìí, oṣù àánú ni, oṣù ìkẹni, oṣù tó yẹ pé téèyàn bá ṣe sàárà, sàárà tètè máa ń gbà ní. Kọ́lọ́run bá kó gba sàárà wa, kó gba àwẹ̀ wa, kó gba àdúrà wa o. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.